Wa tó lé, ojú wa tó kó. Now, báwo ló ṣe ń lọ? Ẹ jẹ́ ń sáré já yín sí lórí ọ̀rọ̀ ti Yorùbá Nation, lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho àti lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n kó nílé Chief Sunday Igboho tán wà ní àhámọ́ DSS nílùú Àbújá. Báwo ló ṣe ń lọ ní yàjóyàjó leléyìí? Ẹ jẹ́ ń sáré já yín sí i. Lórí ọ̀rọ̀ ti International Criminal Court, ilé ẹjọ́ gíga àgbáyé ní International Criminal Court, wọ́n ní àwọn tẹ́wọ́ gba ìwé ẹ̀sùn látọwọ́ Chief Sunday Igboho àti bàbá Professor Banji Akintoye àtàwọn ẹgbẹ́ ajàjà fún ẹ̀tọ́ ọmọnìyàn àti fún jíjà fún ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation. Wọ́n láwọn gba ìwé ẹ̀sùn látọ̀dọ̀ wọn lónìí gangan òun ni eléyìí jáde. Ṣùgbọ́n ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yẹn. Olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akintoye àti ẹgbẹ́ àwọn ọmọ Oòduà 99 mìíràn, wọ́n fi ẹ̀sùn wọ́n gbé ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ àgbáyé ní ìyẹn ICC, wípé wọ́n ń wo àwọn ìwà kan lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé kò kàn tiẹ̀ bọ́ sí, torí wípé àwọn pinnu wípé ilẹ̀ Yorùbá ó fẹ́ dá dúró. Wọ́n ní wípé wọ́n ń fi ìyà jẹ àwọn ènìyàn lọ́nà àìtọ́ náà ni wọ́n gba àwọn Fúlàní darandaran, ìyẹn àwọn Fúlàní darandaran, wọ́n gbà wọ́n láàyè kí wọ́n máa pa gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá, tí ìjọba àpapọ̀ ò sì wá nǹkan kan ṣe sí i. Gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n rèé. Bákan náà, láìpẹ́ jọjọ, a rí wípé wọ́n àwọn àjọ DSS wọ́n lọ sílé olóyè Chief Sunday Igboho. N tí wọ́n ní lọ́kàn tí wọ́n fẹ́ lọ ṣe lé olóyè Sunday Igboho ni pé wọ́n fẹ́ pa Chief Sunday Igboho, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe lọ́jọ́ yẹn. Gbogbo ẹ̀ náà ni wọ́n wá rò papọ̀. Ilé ẹjọ́ gíga àgbáyé yìí, ìyẹn International Criminal Court, wọ́n ní àwọn ti tẹ́wọ́ gba ìwé ẹ̀sùn yìí. Wọ́n wá sọ wípé láìpẹ́ jọjọ́ o, àwọn máa kàn sí wọn. Ẹni tó fèsì sí ìwé ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, òun náà ni Mark Dillon, ẹni tí ó jẹ́ Head of Information and Evidence Unit of the Prosecutor fún ilé ẹjọ́ àgbáyé ní International Criminal Court. Ó sọ wípé àti ríwèé ẹ̀sùn yín gbà láìpẹ́, ní kíákíá, International Criminal Court a máa bójú wo àwọn ẹ̀sùn náà gẹ́gẹ́ bó ti yẹ, àti pé kò ní pẹ́ jọjọ́ o, a máa kàn sí yín, à á gbé ìgbésẹ̀ tó bá yẹ ká gbé lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ṣé Yorùbá Nation move forward? Ẹ rí i pé ó ti ń yàtọ̀. Ibi táwọn àkàntì ẹ̀ lérò pé ó lè dé, ó ti ń débẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ̀ ń wo fídíò yìí, bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ máa make sure wípé ẹ ń tẹ subscribe button, ìyẹn red button yẹn, subscribe yẹn, ẹ tẹ̀, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button so that a bá drop àwọn new videos míì, ẹ máa lè máa rí wọn lóòrèkóòrè. Ẹ jẹ́ n tún sọ fún yín bí mo ṣe ń lọ pápápá lórí ètò yìí, lórí ọ̀rọ̀ ti Chief Sunday Ìgbòho. Bàbá ní kò sí nǹkan kan tó ṣàwọn, páwọn wà ní sẹpẹ́. Wọ́n láwọn wà ní sẹpẹ́, kò sí nǹkan kan. A dẹ̀ ti rí àwọn ẹgbẹẹgbẹ́ lórílẹ̀‐èdè yìí àti káàkiri orílẹ̀‐èdè àgbáyé tí wọ́n dìde, tí wọ́n sọ pé ìjọba àpapọ̀, ohun tẹ́ ẹ ṣe fún olóyè Chief Sunday Ìgbòho kò ń ṣe ohun tó bójúmu. Wọ́n láwọn gbọ́dọ̀ dìde, Chief Sunday Ìgbòho nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò wá, ẹ ṣáà máa tì wá lẹ́yìn, ẹ máa ti olóyè Sunday Ìgbòho lẹ́yìn. Yorùbá Nation náà dẹ̀ ní kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ibi tá a máa rí dé lónìí ní lórí bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ tó bá tún dìgbà míì, ẹ tún máa bá wa pàdé. Thank you for watching our videos. Ẹ lè send àwọn comments yín. Ẹ bákan náà ní kẹ́ máa like àwọn videos wa. Thank you for watching our videos. Ẹ ṣé. Ẹ láìpẹ́ a tún máa bára wa pàdé. Thank you. Àràbà Television, bàbá ni wá. Ẹ ṣé. Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.